Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo mú fídíò kan wá fún wa níbi tí Sheikh Ahmed Labib tí wọ́n ti sọ̀rọ̀ nípa fíìmù tí Fẹ́mi Adébáyọ̀ tó ṣe síta. Wọ́n sọ nínú fídíò yìí pé tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe fíìmù, kò yẹ kẹ́ máa fi ba ẹ̀sìn kankan jẹ́. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á jọ gbọ́ látẹnu Sheikh wa. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan-an.
Now, láti máa ń fa ọ̀rọ̀ gùn lórí ọ̀rọ̀ àwọn òṣèré ilẹ̀ Nàìjíríà wa yìí tí wọ́n ṣe eré àdánwò tí ó kó parẹ́ bá wọn. Ẹ ti ń ṣe tipẹ́, eléyìí lẹ́ fi ṣàṣemọ̀, eléyìí lẹ́ fi ṣe àṣemọ̀, wàláhì sùnmìlà, eléyìí lẹ́ fi ṣàṣemọ̀. Ẹ̀yin àtọ́lọ́run lẹ fẹ́ jà o, kì í ṣàwọn àti ẹ̀yin àtọ́lọ́run lẹ fẹ́ jà. Tí wọ́n ṣe eré tí wọ́n fi ìbáàbò àwọn ìyá wa àti nìkọ́ọ̀bù tí wọ́n fi ń ṣeré ọ̀daràn, tí wọ́n gbé ìbọn, tí wọ́n lọ ń fi jìbáàbò rọ́ọ̀bù. Àkọ́kọ́ náà, tó bá pé ẹ̀yin lè rán jìbáàbò yẹn fúnra yín, tílọ̀ tó bá yín rán, tó bá pẹ́ sọ fún pé tó fẹ́ fi ṣeré, ah, tílọ̀ yẹn, ah, mo lè sọ fún mi tí fẹ́ sọ̀rọ̀, mi tí fẹ́ lọ́bẹ̀. Gbogbo iye ju ẹ̀yin tẹ́ ẹ da kíní yẹn bójú, tẹ́ ẹ da jìbáàbù yẹn bójú, tẹ́ ẹ da nìkọ́ọ̀bù yẹn bójú, tẹ́ ẹ fi lọ dánrú àrà yẹn wò, ah, bóyá ẹ bá wá lè bọ́lọ̀ ń jà, àfẹ́ mọ̀. Tẹ́ bá lè bọ́lọ̀ ń jà, àfẹ́ mọ̀. Gbogbo ẹni tó bá bí yín, gbogbo ẹni tó bá jẹ́ kí àjẹ́ gbogbo ayé yìí kó bí yín, ẹ máa tán. Kò sẹ́ni tó lè bí yín tẹ́ fi ní tán. N táwọn wá ni pé fíìmù yẹn, ẹ jẹ́ kó jáde, kẹ́ wá rí n tí ó ṣe yín lórí ìran keje yín. Wàláì, ọba tó láṣẹ yóò rí i pé èèyàn yẹpẹrẹ làwa. Ọba yẹn ó máa gbogbo tá a bá sọ sí yín lára, tá a sọ sínú ayé yín, Ọlọ́run máa mú iṣẹ́ fún wa. Bó ṣe ń bẹ̀rẹ̀ ni o. Tó bá yá nísìnyí, àwọn kan wọ́n sọ pé àwọn mùsùlùmí, wọ́n ní oníjàgídíjàgan ni wọ́n, oníkìíní kan ni wọ́n, oníkìíní kan ni wọ́n. Sígbà tẹ́ ti rí wa pé à ń practice Islam, à ń practice Islam, salama, peace, àmọ̀ wòran wípé Ọlọ́run fẹ́ ká mọ ba nǹkan jẹ́, òun lè fi ń ṣe burú tẹ́ ń ṣe yìí. Ẹ ṣe mú aṣọ àwọn sójà, aṣọ sójà, kẹ́ ẹ fi ṣeré irú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ lè fi nǹkan tọ́lọ́run fi ṣòfin fún àwọn ẹ̀dá rẹ̀ tí ó ní ká máa lò, ẹ lè fi ṣeré. Ẹ ní ṣerú ẹ̀ mọ́. Kò wá jọ mí lójú, wọ́n ti máa ń sọ̀rọ̀ ọmọkùnrin tipẹ́tipẹ́, ibi ń yà sí mi ń tẹ́ ń yà sí ọmọkùnrin tán pé ní ọmọ Bello kíní kan, kílókọ̀ rẹ̀ náà, Fẹ́mi Adébáyọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n tó tún jọmọ Ìlọrin, tó jọmọ Ìlọrin, ọmọ ọkọ Ìlọrin gangan, indigene Ìlọrin ni ẹ. Wọ́n ọmọ Fẹ́mi yẹn, indigene Ìlọrin ni ẹ. Bàbá tó bí ẹ, ṣé bó ṣe ṣe tiẹ̀ nìyẹn tó fi lókọ? Bàbá rẹ Bello, ṣé bó ṣe ṣe nìyẹn tó fi lókọ? Bàbá rẹ Bello, ṣé bó ṣe ṣe nìyẹn? Ó ṣe tọpasẹ̀ bàbá rẹ. Bàbá yẹn tó bí ẹ Bello, ṣé bó ṣe ṣe nìyẹn tí ó fi lẹ́yìn? Àbí àwọn njọ́ táwọn èèyàn kan sọ pé òun polówó ọtí, òun ṣe kíní kan, òun ṣe gbá òun, èmi ò yà sí, mo kàn ń wò ni, torí mi ń ráyè kí n máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ àwọn èèyàn kan tẹ́ pé bí mùsùlùmí ni ọ́ ni, bí kírísítẹ̀nì ni ọ́ ni, àmọ́ bí àmọ́ tí ẹ̀ mọ́ tó ń ṣe gan bẹ́ẹ̀, ó sì jọmọ lọ́rin. Tẹ́ bá fẹ́ ṣeré tó yẹ pé ìdí iṣẹ́ ńlá tí mo ń lọ́lẹ̀, ṣé bí kẹ́ ẹ máa ba nǹkan, kẹ́ ẹ máa ba ẹ̀sìn jẹ́ ni? Ìwọ ọmọ kí ló kọ́ ẹ pé kí ló wéwèé rẹ̀ náà, Fẹ́mi Adébáyọ̀, wọ́n ní wọn ló dàrẹ́tì fíìmù yẹn, ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹni tí ó bá da ọjà nù, tí ó bá tú ọjà, igbá àyà rẹ̀ náà kọ́ dànù. Tiẹ̀ làwọn yóò fi ṣe àríkọ́gbọ́n. Wàláhì, ò ní ṣerú ẹ̀ mọ́. Mọ́mẹ́ntì mo lè pè tí ń fẹjọ́ rẹ̀ sùn mi ní pẹ́ẹ́nì kankan, Ọlọ́run láfẹjọ́ rẹ̀ sùn. Oròpó ti àráìfọ̀ àbí oròpó ti débi tó ń lọ.
Àbí ilẹ̀ tí ó ti ṣú, kí Ọlọ́run lè ṣe lórí ẹ̀? Ẹ́ ìwọ ọmọ Fẹ́mi yẹn tó tún jọmọ lọ́rin, tó dẹ̀ mọ̀ pé àwa mùsùlùmí là ń lo kínní yìí, ó sì ń pèrè ní mùsùlùmí. Ìwọ Fẹ́mi Adébáyọ̀, ọmọ kílókọ̀ ọba rẹ̀, ọmọ Bello, ó dẹ̀ mọ̀ pé àwọn bàbá tiwa lágbàjì sọ̀rọ̀ kékeré sogún àgbàjì, but nínú ẹni tó practice súnà, tó practice òfin Ọlọ́run làwọn àbálágàjì wà. Wọ́n dẹ̀ bí wọn ní pàkátà ń bẹ̀ yẹn. Ọmọ ilé Agaka tí àwọn àfa wa àgbà nílé Agaka tí wọ́n jẹ́ àfa fún bàbá rẹ̀ níwọ̀ ọmọ Fẹ́mi yẹn tán jẹ́ àfa fún bàbá rẹ̀, ó wàá rántí làkàyè ò pé ó ní làkàyè kò rántí pé èmi tán bí Ìlọrin, irú nǹkan báyìí mi lè ṣe o, torí pé Ìlọrin nínú ìlú tó gbẹ́sìn lójú, tó tí ó lè gbẹ́sìn lórí nìlọrin wà. Ìwọ ọmọ Fẹ́mi yẹn, wọ́n wá so wá direct fíìmù tí wọ́n ti ń ba ẹ̀há jẹ́. Ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Wà látàlá ìbílẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ẹnu àgbo, gbogbo tó bá wù ọkọ wo, kódà ẹ bá tún kún ẹ bó jàfà, ó máa parẹ́. Ọlọ́run bá ń gbọ́. Ẹ gbé jáde fíìmù yẹn, ẹ gbé jáde. Ẹ ó ti dáa. Àwọn onílé ọba yẹn ṣẹjọ́ kankan ní kóòtù kankan. Àwọn oníbàyẹn ṣẹjọ́ kankan ní kóòtù. Mi ò ní ara ní báyìí ní kóòtù. Ó mọ̀ pé irú eléyìí ó ṣẹlẹ̀, ó mọ̀ mọ̀ ṣe ni. Ṣùgbọ́n ó mọ̀ pé irú ẹ̀ máa ṣẹlẹ̀. Ọba tó ní ìjìyà tó lè tó tí ipa rẹ̀ ká àti ràsún tó pọ̀, àwa bá ẹ̀.